Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó gbójú ògbó tiwa máa ní.
Kásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ.
Ètò tó gbójú ògbó tiwa máa ní.
Lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó gbójú ògbó tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó gbójú ògbó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọ̀rọ̀ lágbàjúmọ̀ mi. Má bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló má fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Igbó máa ń dé máa dé máa dé, ẹ̀yin lọmọ onígbó máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀, á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó òyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o, Koiki Media sáwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbétò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àfúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Epo tó ṣe bí lédè òsì, àdìmú bàbá yọ.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you one closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Akẹgbẹ́ tó fẹ́ o tó kàn yòókù lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹgbẹ́ polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọ́níkèéta.
Koiki Media, àwọn ní bàbá.
Àdúró tán, àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, we bring you one closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
To give us latest.
Ladies and gentlemen,
ẹ mú kálẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pọ̀jù owó.
Ladies and gentlemen,
ẹ mú kálẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pọ̀jù owó.
Koiki Media.
A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. A kí gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáńlá ayé pé a kú ìsinmi ìní, ìsinmi aládùn, ọ̀pọ̀ rẹ̀ la ṣe nílé ayé o. Tí a bá wọlé, olórí ilé là kọ́kọ́ kí. Mo kí bàbá wa, ọ̀gá mi pàtàkì, olùdásílẹ̀ ìkànnì Mr. Ọláyọmí Kóìkì pé wọ́n kú iṣẹ́ takuntakun, wọ́n kú ìsinmi ìní. Àtẹ̀yìn àtaya àtọmọ, mo gbà ládùrá pé àlàáfíà ni ẹ máa fi lo ilé ayé yín o. Ẹ ní mọ ìnira lágbára àṣẹ Èdùà, ẹ ní jábọ̀ o, ọwọ́ ayé ò ní bá yín o. Ọ̀tá ò ní rí yín o, ọ̀tá ò ní rí yín lágbára àṣẹ Èdùà. Mo wá tara bẹ́ẹ̀, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo kí ọ̀gá mi Ọlátúnjí, wọ́n ní ẹ kú ètò sà.
Yorùbá Nation la fẹ́ o. Ẹ ṣé gan ni sà. Ẹ bá wa gbọ́ lé share button. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti ń wọlé, ẹ kú sinmi ní o. A kí yín, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ̀yin là á máa, àwa là á máa wá ò, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ni à á sì máa máa bá. Ẹ ṣé gan ni sà, ẹ kú ètò, ẹ kú, a kú kó lè dá, a kú ìfọmọ ènìyàn ṣe, a kú sinmi ní lẹ́ẹ̀kan sí. Ẹ bá wa gbọ́ lé share button. Ọwọ́ tí ẹ fi ń tẹ share button náà, ẹ ní fi gbọ́mọ sí lágbára ṣe Èdùmàrè. Mo wá tara bẹ́ẹ̀, mo kí olóyè Ìgbòho Òòṣà, owó baba dami májàsọ́lá wọn. Mo kí n sà pé a kú ìsinmi ní, ṣe ìsinmi aládùn ilé ayé o, lágbára ṣe Èdùà, àtẹ̀yìn àtọmọ àtaya, lágbára ṣe Èdùà, àjíǹde ara yóò máa bá yín gbé o. Mo wá tara bẹ́ẹ̀, a máa gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Professor Banji Akíntóyè Emeritus. Mo kí yín bàbá pé a kú ojúmọ́, bàbá dáadáa, bàbá tó mọyì ọmọ. Àní wá yín tì lásìkò yìí o, àní wá yín tì. Bẹ́ẹ̀ ni, lágbára ṣe Èdùà, àní wá yín tì. Bàbá wa Akíntóyè, wọ́n bá wa sọ̀rọ̀. So àwa fẹ́ fi ohun tí wọ́n fi bá wa sọ̀rọ̀, à ń wá kí gbogbo èèyàn olólùfẹ́ Koiki Media tí ẹ̀ tí ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ tí bàbá fi léde. Bẹ́ẹ̀ ni, ẹ kú ìsinmi sà. A ní kí gbogbo ọmọ Yorùbá pé kán lè gbọ́. Òun la fi wá sí orí ètò létí tàárọ̀ yìí. Ẹ máa bá wa ká lọ, ẹ bá wa gbọ́ lé share button, ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ̀ kí gbogbo àwọn tí wọ́n tí sí lórí ètò kan lè wá gbọ́ ìròyìn pàtàkì náà. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
And iṣẹ́ tí mo ní láti rán sí gbogbo ọmọ Yorùbá ni pé ẹ múra sílẹ̀ rally náà. Eléyìí yàtọ̀ sí rally tá a fi ń ṣeré o. Àmọ́ rally tá à ń ṣe tẹ́lẹ̀ ni pé àyìnbá ti gbogbo àwọn ọmọ wa, ẹ jáde wá, àwọn wá wọ́ ká kó mọ́tò sọ́nà, alọ́ pọ̀ sí Ìbàdàn bí sèkó kàṣe rally gbọ́dọ̀ ìrọ̀lẹ́ tí gbogbo ẹ̀ parí ju kálukú ti lọ lé wọn. Léyìí yàtọ̀. Yes, there will be one large rally níbẹ̀rẹ̀, but then there will be many, many, many other rallies because every town, every village in Yorùbá land ló máa ṣe rally ìjọ. So àwọn èèyàn ní kúrò nílé wọn, ilé wọn náà sì máa ṣe rally. And that is the way to keep the rally going níbẹ̀. Because tó bá wà ní rally níta, tẹ́bí bá ń pa ẹ́, àwọn ilé ẹ̀ lọ wà lọ jẹun kan pa. Tọ́ọ̀fún bá ń gbẹ, wà wọnú ilé ẹ̀ lọ, àbí wọnú ilé ẹ̀ iwájú ilé tó bá wà lọ sọ̀rọ̀ òun bẹ̀rẹ̀ sí pa. Kò sí pé àṣẹ rally dé ni ó ṣe parí nírọ̀lẹ́, kálukú ti lọ ilé ẹ̀ náà. And it's the end point, the culmination of all that we've been doing peacefully, and it's going to be peaceful. Àbáyé jà ọ́, but àfẹ́ gbé country wa kúrò ní Nàìjíríà. Pátá àwọn èèyàn ní ilé mi. Lẹ́yìn báyìí, Nàìjíríà better ju Nàìjíríà burú ju tàná, àná better ju èyí. Ọ̀la tún máa burú ju èyí. It is a progression that is going on. Wọ́n ti ń pààyàn nílẹ̀ West, nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà pààyàn nílẹ̀ Ìbẹ̀, bẹ́ẹ̀ náà pààyàn nílẹ̀ Haúsá, bẹ́ẹ̀ náà pààyàn nílẹ̀ North. Even the army Nàìjíríà náà ò lágbára mọ́ láti face àwọn terrorists. Àwọn terrorists Boko Haram pẹ̀lú àwọn ISIS, wọ́n ń gba ilẹ̀ ní North East, nílẹ̀ àwọn kan ní. Wọ́n ń gba ibi tí àwa section bí àwọn náà military camp àwọn army, wọ́n ń gbà á lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ pa many of them.
Kílẹ̀ ní ìdí tí àmì Nàìjíríà ṣe wá tó ọ̀tún ní ẹtí wọn tẹ̀ tẹ̀lé ọwọ́ mú rárá rárá wọn lọ́dọ̀ níwájú àwọn terrorist. Buhari ló ṣètò ẹ̀dá ló ṣe fẹ́ nìyẹn. Ẹjọ́ tó sọ pé àwọn kan wà tán ń repent láti Boko Haram, wọ́n train wọn, wọ́n kó wọn sí Nàìjíríà náà, àwọn tó máa máa sabotage Nàìjíríà náà nìyẹn kò fẹ́. Tó tí Nàìjíríà náà bá dìde, tó bá àwọn Boko Haram yọ àwọn ará aládùúgbò kan lẹ́nu ní village kan ní, ẹ jẹ́ ká lọ bá wọn. Àwọn Boko Haram ti mọ̀ pé Nàìjíríà náà ń bọ̀, because ara àwọn Boko Haram wà lára àwọn Nàìjíríà náà. So there is no future kankan. In the north west, same thing. Àwọn kan wá ní ìgbà àwọn làwọn jẹ́ Lakurawa.
Lakurawa.
Within 2 weeks, wọ́n ti gba gbogbo Sokoto State. Wọ́n ti gba Kebbi State.
Bàbá wa Bánkọ́lé, wọ́n ní kí Elédùmarè fún wa ṣe lé Yorùbá Nation. Àmì àṣẹ, àmì àṣẹ, àṣẹ Èdùmàrè, àṣẹ́gun.
Yes, wọ́n ti enter Niger State. I mean, large military camp tó wà Niger State, wọ́n ti gbà lọ́wọ́ Nigerian Army, wọ́n ti gbé Nigerian Army kúrò níbẹ̀. Now they are looking at Abuja. Yeah. They are looking at Abuja in front of them. There is no future. Akàntúnra wa jẹ́ ní. Àwa Yorùbá, a máa tẹ̀ra wa jẹ o. Ẹni tí ẹni mìíràn bá ń tàn torí olórí bá ń tàn fún ẹ̀kan ló ti pọ̀. Ṣùgbọ́n ẹni tó bá tan ara ẹ̀, ojú ẹ̀ méjèèjì ló pọ̀. Àwa Yorùbá, ẹ má jẹ́ kó ojú wa méjèèjì pọ̀, ẹ má jẹ́ ká ṣara wa. Tí ẹ bá rò pé àwọn Fúlàní máa yíbọ̀ fún àlejò wọn àní wá máa yọ ni. They have said that they are ready to fight for hundreds of years, even if until tó máa rẹ̀ wá, tó máa sún wa, tá máa surrender fún wọn. Táwa máa jẹ́ pé àwọn ló máa máa rí ìlú ẹ̀wà bá ṣe ní ìlẹ̀ àwọn Haúsá. Nǹkan tó plan fún wa nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ó tún lójú ẹ̀ o. Tára ilé bá gbọ́, kó sọ fara oko. Tára oko bá gbọ́, kó sọ fara ilé o. Ó tó kí Yorùbá lọ ní o. Ilé ìta ní ìlú tó jẹ́. Ẹnìkan máa ń sọ pé ní ẹ wọ́n wá sí president, wọ́n sí president. Máa ní kí n sọmọ wà wá o. Ṣùgbọ́n kì í sọ̀rọ̀ Nàìjíríà, kì í ṣe presidency Nàìjíríà làwa Yorùbá ní ìlú báyìí. Ìgbà tí ọmọ wa, àbúrò wa, ẹ̀gbọ́n wa, bàbá wa, Tinubu tó fẹ́ ṣe election níjọba ní wọ́n ṣe nǹkan tó wà wájú táwọn ewu máa lọ tí ó máa ra ẹ̀sìn ìfẹ́ la fi sọ fún. Ìgbà tá a sọ fún ní kọ̀rọ̀ tó bá aláti kọ fún lẹ́tà sí. Èmi fúnra mi tí mo bá ń sọ̀rọ̀, mo kọ fún lẹ́tà ní gbogbo pépà káyọ̀. Lọ àbúrò mi, you know that I love you. I don't want you to put yourself in this mess. Òótọ́ ilé kan wà lọ́kàn ẹ, o fẹ́ ọ̀fẹ́ ẹ̀tọ́ another Nigerian man, Buhari, ó win election 2015. Wọ́n náà ní right, àwọn sọ pé ó ní right, ó kàn ìwọ́n ló kàn fine. But nǹkan tí a máa gbélé ẹ lọ́wọ́ àìláyà, á gbé nǹkan tó yẹ bá á gbé nǹkan tá a sọ tó máa ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀. Every effort tó méjì láti gbà yín Tó bá ti make it tó better tó worse, better backward. Not that he's incompetent or anything. The Bible says when all the foundation has been destroyed, what can the righteous do? What can you do when all the foundation has been destroyed? I mean, àwọn Fúlàní lè ń pààyàn káàkiri lórí ilẹ̀ wa. They are killing more people today than they were killing during this time nílẹ̀ Yorùbá. Under Buhari, only one ọba náà pa ọba Ifọ̀n lọ́nà tó lọ látàkùrẹ́ sí Ìfọ̀n. Lọ́dà Tinubu, wọ́n ti pa ọba láàárọ̀. Wọ́n pa méjì kan sí títì. Ọba Yorùbá, wọ́n pa wọ́n sí títì. Àwọn ọmọdé wa lọ gbé ìgbésọ̀. Wọ́n á lọ gbé òkú wọn. Ọba ilẹ̀ Yorùbá, wọ́n pa wọ́n sí títì. Kẹta escape somehow. Ọba kan wà nílé ẹ̀, mo rò pé ní Kwara ní yàtọ̀. Kwara. Àwọn Fúlàní heavily armed, wọ́n lọ pa níbẹ̀. Wọ́n wọnú lé lọ, wọ́n pa ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ pé wọ́n bá a pa bẹ́ẹ̀ ní parí. Wọ́n ní ọkọ̀ wọn fẹ́ kidnap gbogbo ní àti kábíyèsí àti ìyàwó àtàwọn ọmọ. Kábíyèsí wa ṣọkùnrin láyé òun ní ṣiṣẹ́ kọjá ibi tó wà báyìí lọ. Ẹ bá wọn pa àwọn ilé pa àwọn lè pa. Wọ́n lè kó ìyàwó àtàwọn ẹ̀rọ wọn gbogbo lọ. Ẹni tó bá ń sọ pé káwa Yorùbá ká lè dúró sínú kìíní ìgbé ara dá lọ́la, ìka lórí rẹ̀, ìka burúkú kò lè ká kò yẹ pé ọwọ́ ayé. Wọ́n rá ẹ àwọn díẹ̀ lára wa tó máa lọ pé kájọ́ kíní kan president máa ṣe ló máa the economy will be improved. I ṣe ní èdè the foundations of the economy have been destroyed. Nígbà tí Tinubu take over, Soludo, Dr. Soludo, former the governor of the Central Bank, ó ní at Tinubu's assumption of office, the Nigerian economy had long died. It was like a dead horse that some people just manage to keep up. So that tó bá ń wò ó náà, tó bá ń wo ẹṣin yẹn látòdè, wàá rò pé ẹṣin ló wà bẹ́ẹ̀. Iṣẹ́ tí wọ́n kàn bẹ̀ wọ́n fẹ́ pé it's a dead horse. So it's not that effort has been not been made lẹ́nu ìgbà tuntun. It is the efforts are not produced results. Okay, ẹlẹ́fẹ́ tí economy ṣe, ẹfẹ́ tí economy ṣe. Agriculture has been essentially destroyed all over Nigeria. At least in Southwest and the Middle Belt and part of the East and in the Northeast and now in the Northwest, the lower cuisine. And yet, people are saying the economy will improve. Who is going to improve? How? When the foundation has been all destroyed, what can the righteous do? You love your country, you love your society, and so on. Yeah, say, okay, so. But when the foundation has been wrecked, destroyed, wiped out, what can you do? Nothing. So the answer is, how are you going and be strong, be courageous. That's what is needed. Kò sí nǹkan tí anybody máa tó wa. Be courageous. Go into the street. Demonstrate peacefully. Don't fight anybody.
Ẹ ṣàlàyé pé protest àbí rally tó fẹ́ wáyé, ẹni kò ń ṣe ọjọ́ kan, Ọjọ́ 2, ọjọ́ 3, àwọn èèyàn máa ń ṣe lọ nílé. Báwo lè ṣe fẹ́ ṣẹlẹ̀?
Àìjẹ́ náà nìyẹn tàbí ní kálukú má kúrò ní village, má kúrò ní àìlú ìlú tó wà, má kúrò ní big city ẹ̀ tó ń bọ̀. Ẹ̀yin tó wà ní city yẹn lọ́ọ́ máa ṣe rárá tó ó ti kù. Ẹ̀yìn àwa tá a wà ní village, ẹ̀yìn village yìí náà lè jẹ́ pé bí 50 people ló máa ṣe rárá nìkan. Ó jẹ́ ibi táwọn mọ nìyẹn nítorí bá mọ ẹja ẹ̀ mọ́. So àwọn náà ló máa ṣe rally. And we are going to make arrangement for the world to see that this is happening in every village. Ìlú tí ò bá ṣe ojú àti wọn. Because gbogbo ayé ló máa wò ó. We have made the arrangement. The world, the entire world will see the Yoruba people. This is so so village, this is so so village. Ìlú tí ní tẹ́ ẹ bá dé tí òjò bá lè tì lọ́tẹ̀ bá tó bá yá ojú àtì mí. Ẹnìkan kan má jẹ́ kójú tì, má jẹ́ kójú tì mí o. Ẹ má jẹ́ kójú tì village mi o, ẹ má jẹ́ kójú tì táwọn. Jáde.
Ní ìgbà wo leléyìí yóò wáyé?
Ẹ bá bẹ̀rẹ̀ pẹ́sìn lọ́wọ́ mi, mo máa ń kó àwọn ọmọdé tó fẹ́ràn fún àbẹ̀rẹ̀ ẹ̀. Àwọn àdúgbò yẹn ní òye tán pé nǹkan báyìí náà ìjọ ìjọ ìbọ̀ àwọn àkọọ́lẹ̀ wa ní ìjọ ló wà wá. Ìgbà wo ni gbogbo nǹkan tó ń sọ ìgbà? Èmi it will come like a thief in the night. Wọ́n tó wọ́n máa gbé ẹ̀ ní etí ẹ̀.
Ẹ ṣe bàbá, ní kúkúrú, àwọn ọba ilẹ̀ Yorùbá lásìkò yẹ fún onímọ̀ tuntun nípa nǹkan tó bọ̀ wá wáyé yìí.
Àwọn ọmọdé wa èyí bí wọn ṣe àwọn ọba wa, àwa là ń sọ fún pé ẹ tẹ̀lé. Àwọn ọba wa, they are products of the country. Àti hospital máa support ilé kan tá à ń ṣe é ní ìlú ọba ìgbà tí ń bá ń jẹ́ Akíntọ́lá ẹ̀ṣẹ̀ ẹni ọmọdé ọmọ máa wọ́pọ̀ lórí àwọn àkọlé tá a gbé pọ̀ káàdì táwọn sọ pé Yorùbá Nation náà ẹbí eléyìí ní 2020 àti ilẹ̀ Yorùbá. Kò sọ́ba tí ọjọ́ ìgbà láti ṣe yẹ fún ìdílé ẹ̀jẹ̀. Kò sọ́ba náà láyé ilẹ̀ Yorùbá ní kọ́ṣọ̀ wa, kò sọ́ba náà. Àwọn nítorí náà ká má jẹ́ kí ní bí wa bí a ti ń bá lè ṣe. However, there are other things wọ́n lè ṣe. Bí ọba tí èdè náà bẹ̀rẹ̀ lórí 25, 30, 40, bí ọba tó wà ní Yorùbá lè pick out 20, 30, 40, 50 lára wọn kan fún àwọn ìjọba statement pé àwọn ọmọ wọ̀nyí wọ́n ń ṣe rálẹ̀, wọ́n ṣàkàtọ̀ fún àwa lọ́ba àwọn olóò láti bẹ̀rẹ̀ ní àwọn lọ́ba àwọn èèyàn wa ni. And what they are saying is not bad. And we ask the government of Nigeria to give consideration to what they are saying. It means that we support them. Kì í ṣe pé wọn ò support wa. For instance, nígbà tá a bẹ̀rẹ̀ struggle yìí, ká ṣe big meeting kan ní Nìbàdàn. Táwọn èèyàn wá pọ̀ mọ́ ló bá Yorùbá land tí hall yẹn, hall ńlá, best place tí ò gbà yàn, táwọn èèyàn àwọn tó wà ń tapọ̀ pẹ̀lú àwa táwa nínú hall. Tá láti máa lọ wá láti pàrẹ́ẹ̀dì káàkiri tá à ń gbé lójú wíńdò. Táwọn tó wà ń tagbà máa gbọ́ nǹkan tá a sọ. Láàárọ̀ ọjọ́ kejì, ọ̀sẹ̀ mẹ́sẹ̀jì ọ̀gbìn láàbà. Ó tó best of your yẹ káyọ̀
Aláàfin Ọ̀yọ́ àná.
Ọ̀yọ́ àtàná.
Nígbà ìgbà lọ bá wọn lọ ní àtàwọn ọ̀rọ̀ wọn ní ìlú ìpàpàlẹ̀. Máa ṣe dé lára tó di rẹ̀ nínú ó ní ìpè láàrin wọn, ó ní ìjọ ní ìdára wọn. Òun ní gbogbo sókè ní lálẹ́ àná. Òun ò mọ̀ pé òun máa òun láyé òun pé òun máa rí any group of Yorùbá tó máa ṣe ní nǹkan tó ṣẹlẹ̀ náà. Kò yẹ ká ti wà lára Nàìjíríà láti bẹ̀rẹ̀. That's what he said to me. Pé kò sí ìsìn tó fi yẹ ká wà lára Nàìjíríà láti bẹ̀rẹ̀. Ó ṣùgbọ́n ó dàbí pé àsìkò Ọlọ́run ti wá tó báyìí tó gbà pé àwọn kó àwọn ọmọ kan jọ kan ní ìfẹ́ gbà káwá lè táwọn wá nílẹ̀ rẹ̀ tán lọ fà ẹ́ ó kò lẹ́yìn ìdìbò. Ó wà ní Nàìjíríà wàá ṣe é ṣe àwọn tó ní ilẹ̀ wàá jẹ́ kó ṣe é ṣe. Ìwé lókè tí nǹkan fẹ́ bẹ̀ wá máa ṣe. Àwọn ọmọdé fẹ́ràn ìjọba, wọn fẹ́ràn ayọ̀, wọn fẹ́ràn wọn bá ń gbà kan ṣe. That's the nature of young people everywhere. Mo máa jẹ́ káwọn ọmọdé ń ta ó jẹ́ ọmọ àǹfààní. Ṣé bàbá wa Aláàfin, ẹni nǹkan tó ń ṣe, orí Yorùbá gbà, àyà Yorùbá gbà, orí gbogbo ọba Yorùbá gbà, orí gbogbo ọba tó ṣe ń jẹ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ má fi violence, ẹ má jẹ́ káwọn ọmọdé ìwà ọmọdé.
Wọ́n fi ọmọdé bọ̀.
Ẹ má fi ọmọdé bọ̀. Ètò yìí gbogbo ọmọ Yorùbá ṣe nìyẹn máa ń lù wọ́n ká gbà. Ẹ má jẹ́ kán jà yìí. Anybody, ultimately, òun ló kì í pé wọ́n respect ẹ̀ o. Ìgbà professor ìgbà pé teacher wọn yẹ so má jẹ́ kán jà, táwọn bá ti jà nǹkan tó ń ṣe kò lè tó láíláí.
Ó dà bàbá, níbi tí a gbọ́rọ̀ dé yìí, ẹ ti sọ ipa àti ọkàn Aláàfin àná.
Ibi tí mò ń bá bọ̀ ibi tí àwọn ọba wa support wa ọ̀ṣọ́ iná ò gbà pé kán jáde síta kán máa sọ sí. Ṣùgbọ́n there are things that they can do now. Ètò kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni ibi 30 40 50 ọba bá jáde tán sọ make a statement o. Nǹkan táwọn wọ̀nyí, àwọn táwọn ọmọ wọ̀nyí tán sáká kiri ẹyẹ Yorùbá nìkan Yorùbá, àwa support ẹ̀, àwa lọ bá wọn. A mọ̀ pé torí gbogbo wa máa ń ṣe ń ṣe é. A sì fẹ́ kí Nàìjíríà government kó dá wọn lóhùn nǹkan tó ń béèrè. That is shake the world. That kind of small statement, one page, two pages, will shake the entire world. Wọ́n bá lè wọ́n bẹ̀rẹ̀ ṣe kò sí ìgbà tó máa ṣẹlẹ̀ wọ́n bá ṣe. Olóhùn tó máa ṣẹlẹ̀ fún wọn. On the other hand, aláwọn ọba mìíràn. Ìjọba tó yẹ kó kò wò wọ́n náà, ṣùgbọ́n circumstance wọn ti tì wọ́n sí ọ̀nà tó ti wà ọ̀dà. Ilé baálẹ̀ táwọn Fúlàní wá tàn wá sí, wọ́n ti gbé tàbí jẹ́ bí wọ́n fẹ́ máa gbé màlúù mẹ́ta, ìyàwó ẹ̀ méjì fún ẹ, ìkan ìfún ìyàwó ẹ̀, àgbẹ̀ máa bá ẹ̀sìn. Èyí ni wọ́n ti wọ́ ìpè tó bá nígbà tó bá bí wọn máa jẹ́ kó mọ̀.
Ní àkókò àbá aráàlú.
Àkókò ni pé kí gbogbo ọmọ Yorùbá rẹ̀ ká jáde ká gba country wọn is our right. And gbogbo tá a fẹ́ bá Nigeria government, àbá ní Nigerian people, we just want to tell the world that we are big. And I want every town, every farm, every village nílẹ̀ Yorùbá lórílẹ̀ èdè. Ìwádìí must go on for the number of days tí àwọn leaders bá sọ fún wa. Nígbà tí wọ́n ti tẹ̀ ìfẹ́ abẹ́rẹ́ lórí kálukú bẹ̀rẹ̀. Ẹ̀dọ̀ continue on the ìfẹ́ àti adé ìkàtà fẹ́ ṣe. Ìyáàbò lọ and take courage, ọmọ Yorùbá, èèyàn kì í bẹ̀rù Bẹ̀rù, ẹ bẹ̀rù, ẹ ò bẹ̀rù, àwọn Fúlàní àwọn pa àwọn èèyàn wa. Ẹ bẹ̀rù, ẹ sá, ẹ ò sá, àwọn Fúlàní á dá yín dúró lọ́nà kó wọ́n pa yín. Wọ́n sọ̀bù ìyàwó yín lọ́nà kó wọ́n rè pẹ̀ wọ́n nípa. Ẹ kí ni ìbẹ̀rù? Kí ni ìdí ìbẹ̀rù? Òkà kúkú ní ojú ọ̀rọ̀ wa once and for all. Ṣíwájú lọ.
Ẹ ṣé bàbá.
Ẹni ọmọ Yorùbá ẹ̀ka tó wà bẹ̀rẹ̀. Courage. We are not cowards. We are a strong nation. We are the largest black nation in the world. We are the most educated black people on earth. We are one of the most educated people, black or white, in this world. We are a strong nation. Èmi ìdí I can we are a civilized people, bóyá ìyẹn ló máa jẹ́ kó dàbí kí a bẹ̀rù lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but there's no need for it. The time for diplomacy is over. The time for courageous action is here. And gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ jáde ká bára wa sílẹ̀. God be with you, Oduduwa. God be with the Yoruba nation. God be with every single Yoruba man, woman, and child across the surface of the earth. The time has come. Let us take what belongs to us and run with it. That is all. Thank you very much.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ wà lórí ètò pẹ̀lú wa látẹ̀kan, láti bí ìṣẹ́jú bíi mélòó kan sẹ́yìn. Ẹ ṣé gan ni, àmọ́ lóore. Bàbá wa Jídé Ajíkòbí, ṣé Ajíkòbí, ṣé mo correct? Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni sà. Ohun tí a máa ń sọ nìyẹn, irú àwọn èèyàn tí a máa ń sọ leléyìí pé àwọn tó mọ rírì iṣẹ́ takuntakun tí ajìjàgbara tí wọ́n ń ṣe, irú wọn nìyí. Torí pé bàbá ní pé kán support Koiki Media. Fún àfikún, kò tún wá ń ṣe Koiki Media nìkan. Ẹ support Koiki Media, bẹ́ẹ̀ ni kẹ́dẹ̀ support ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá. Nítorí pé ìrìn àjò yìí, ìrìn àjò tí ó nílò owó ni. Ìrìn àjò tí a dẹ̀ wà nínú ẹ̀, ìrìn àjò tó nílò ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni. Ó nílò owó, ó nídìí pé ká ṣẹbọ, ká ṣètùtù, ó nídìí ọ̀pọ̀lọpọ̀ prayer. So ìdí nìyẹn tí a fi máa ń sọ ẹ ran ìrìn àjò yìí lọ́wọ́. Ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ tẹ́ bá dẹ̀ fi ń ràn wá lọ́wọ́, àwa náà á tún máa, wọ́n ní ẹ kú iṣẹ́ ló mú orí oníṣẹ́ yá. Àwa náà á túbọ̀ máa fún yín jẹ tán, á máa ṣe gudugudu méje òun yàyà mẹ́fà. Ẹ support Koiki Media, bẹ́ẹ̀ ni kẹ́ support ẹwà Ọ̀rànmíyàn, gbogbo ìkànnì, gbogbo àwọn ibi tí ẹ mọ̀ pé ó ṣe kókó tó yẹ kẹ́ support, ẹ support. Òmìnira ò ń ṣe ọ̀fẹ́ o. Ẹ má kọ̀ rò bóyá ọ̀fẹ́ tàbí 500,000 tàbí 1 million la fẹ́ fi gba òmìnira. Irọ́ o. A máa ná ọ̀pọ̀lọpọ̀ owó tí èmi àtẹ̀yin tí a mọ̀. Kódà ẹni tó fẹ́ gba, báwo ni kì í ṣe put ẹ̀, ẹni tó fẹ́ gba ìlú kan gan tó jẹ́ ìlú ẹyọ kan, tó kọ̀ ní pé òun fẹ́ kúrò lábẹ́ ìlú kan, ṣé ẹ mọ iye owó tóun gan máa ná kó tó wá sọ odidi orílẹ̀-èdè? Bàbá mi Jídé Ajíkòbí, ẹ ṣé gan ni fún ọ̀rọ̀ ìyànjú tí ẹ bá wa gba àwọn olólùfẹ́ wa. Ẹ má tí kúrò lórí ètò, ẹ bá wa gbọ́ lé share button. A ní ọ̀pọ̀lọpọ̀ message tí a fẹ́ gbé síta gẹ́gẹ́ bí a ti gbọ́ tí bàbá Akíntóyè tí wọ́n ṣe address wa tó ń sìn, wọ́n tún gbà wá lé àmọ̀ràn. Wọ́n ṣe gba àwa ajìjàgbara lé àmọ̀ràn náà lọ́n gba ọba olóṣèlú. Ṣùgbọ́n wọ́n tẹ̀ tún mention ààrẹ orílẹ̀-èdè, wọ́n tún gbà lámọ̀ràn náà ni pé kó wo ti àwọn ọmọ tí wọ́n ń béèrè òmìnira, tí wọ́n ń béèrè freedom, kó ro tiwọn, kó gbàgbé nípa ọ̀rọ̀ pé bóyá à ń ṣe 2027, à ṣe 2027.
A ní jẹ́ kó sún wa, bẹ́ẹ̀ ni a ní jẹ́ kó rẹ̀ wá. Bẹ́ẹ̀ ni. Ẹ máa bá wa kọ́ lọ nígbà tí a máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn ìránṣẹ́ Ọlọ́run wa kan. Ẹ jọ̀ọ́, kí ó tó play, ẹ bá wa gbọ́ lé share button. Abẹ́yìn àrọ̀ yín ni ọwọ́ tẹ fi ń share, tẹ fi ń tẹ share button. Mo gbà ládùúrà pé ẹ ní fi gbọ́mọ sí o lágbára àṣẹ Èdùà. Nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró, àtèmi àtẹ̀yin, wọn ò ní wá wa tì o. Wọn ò ní wá wa tì. Ẹ̀mí wa ò ní bá ìjà agbára yìí lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀mí Afẹ́nifẹ́re wa ò ní bá lọ. Ẹ̀mí gbogbo nǹkan tí ó jẹ́ nǹkan ìní wa kò ní bá lọ o. Agbára àṣẹ Èdùà.
Just imagine that as I'm preparing to go to church, I'll be afraid of being killed. Imagine, as I'm preparing to go to church, I'll be afraid of being killed in the house of God. This is 2025. Now, 3 years ago, there was an attack on our Catholic Church in Ondo State. The blood of parishioners, the blood of Christians were spilled right in the house of God 3 years ago. And we are having the same threat 2025 in the same Catholic Church, Owo. Owo on high alert as bandits threaten fresh attack on Catholic Church. That is the report. Currently, people are afraid to go to that Catholic Church because there is a fresh threat. Let us read this. 3 years after the deadly assault on St. Francis Catholic Church in Owo, Ondo State, bandits have issued a fresh threat to launch another attack on the church. The anonymous assailants, in a letter addressed to the church, vowed to carry out a strike soon, with no specific timeline stipulated. No specific timeline stipulated. That means they are not giving a particular time. I've told you what these guys do is that they put fear in the minds of people. They put fear. People will not want to go to church again. And this is one of the nonchalant attitude of our leaders, top leaders in Christendom that are in the city, that are enjoying all sort of security. A leader, a general overseer, he is moving with gunmen, he's moving with police and entourage, while the other person who is in an Owo Catholic Church village, he doesn't have anybody to protect him. Now, if the church does not stand up and fight for itself, not all this prayer, prayer, prayer without action, without work. If the church does not take a decisive stand on this insecurity, people in the next 10, 15 years will be leaving the church. That same our Catholic Church now under threat, I bet you many people would leave that church. Many people will not want to go to church. Imagine I'm dressed, I want to go to church, and there's a possibility of me being killed. Will I go to church? See, all those our big men, big general overseers that are in the cities that do not take cognizance of the influence they have in government, using it to the advantage of the church. For instance, why would an Oyedepo or Adeboye or Kumuyi or every that general overseer that is influential, why would they not lend their voice to the security of the church? They have influence in government. Most of the members, the Inspector General of Police, we have the EFCC chairman, and every other parastatal. You see Christians occupying. Why won't you use your position as a Christian to help the church out in these security issues? The other time, a military official, top military official, is telling us that we should pray. We need spiritual solution to the insecurity going on in Nigeria. That is when I knew that it don't be for everybody. People that are the bandits you are fighting, the criminals you are fighting, they have access to gun. In fact, it is believed that the Nigerian army has more training experience and skill than the bandits. The bandits, they are just moving from one place, guerrilla fighting. They are not settled in a place. The Nigerian army, they are settled to prepare to launch attacks, to do everything. And the army chiefs will come out and tell us that we need prayers for us to solve the securities. We need prayers.
Do the bandits and those that are attacking and putting out this threat, do they need prayers to carry their attack? That's the mentality we have had as a people. It is very, very precarious situation. If the men of God do not try, it is very, very unfortunate. The people before them left a legacy for the church. They themselves, they are not leaving any legacy. I'm telling you, they are not leaving any legacy. Because the church cannot be in charge in the government, as it were, because under Tinubu's administration, the church is very, very influential. The church cannot be influential in this government. The wife of the president is a member of the Redeemed. Most people, most persons are very well placed in government. They cannot use their influence to advise the government on what to do or to take actions on what to do to stop all these incessant attacks on the church. An attack in a Catholic church or war is an attack on Christianity. You think that your church will not be God these days. Most people are not concerned about going to church anymore because they feel the church is not an to them. Because of the influence of our leader, tribalism has attacked the church. And with tribalism, with bigotry, we cannot get anywhere as a people. A particular pastor who went viral on the pulpit, he said, "I will not vote for Omo Igbo." That is the pastor that likely has members from all the tribes. That's the pastor. That's the pastor. Now, a certain security experts revealed that the government of Buhari, they knew the sponsors of Boko Haram. According to that security expert, they knew the sponsors. Some of them are in the cabinet, some of them are governors, some of them are in the Senate. A government that is claiming to fight Fulanis or bandits or insecurity or Boko Haram, a government has people in its cabinet that's sponsoring the insecurity, as revealed by that intelligence officer. He conducted an interview with Channels Television and he said a lot of things. He said a lot of things. We have leaders that know all these things. We have people working in the intelligence industry. We have people who are generals, that are Christians or whatsoever. They know all these things. But what stops them from taking decisive action? Because if Christianity dies, it dies. And you see Islam as a religion, it thrives on such activity. It thrives on such activity. That is why as Christians, we need to use, like Esther, Mordecai told Esther, "You are the queen, not because you are beautiful. God has placed you as the queen so as to fight for your people. If you do not fight for your people, the sins, the burden, whatever happens to Israel is on you and your family and your generation forever." That is the same with every person who is a Christian that is in position of authority. Because under a southern president regime, under this administration, we should not be hearing anything about a threat to these assailants are giving the church no stipulated time. They say they can come anytime. That means the fear lasts forever until they are being attacked. The lives of the Catholic priests and everybody hangs in the balance. Can the church afford security 24 hours? Because when somebody says, "We are going to attack you, we are not giving you a particular time," is you need to be on alert for 24, 28, 25 hours. But can the church offer that services of big men are securing themselves? Can the poor church man or woman secure him or herself? The only thing that they can do is that those people that are in power, that's why I said most people are not Christians. They're just there for there. Because if not, you are a Christian and you believe in the Christian cause, you use your position and also provide security for the people. Yes. This man revealed that the Buhari government knew about the sponsors of Boko Haram. They knew about it. The intelligence department knew about it. And he said one of the problems we have in Nigeria is religion and ethnicity. Because of religion and ethnicity, people refuse to fight insecurity. That is the long and short of what he said. Because of religion, I belong to religion, I belong to a certain ethnic group.
Òdodo ọ̀rọ̀.
People refuse to fight Insecurity. That's why I'm wondering, what is Tinubu doing as a president? He's busy aligning, aligning here, left, center. The people he swore to protect are being killed, are being threatened on a daily. And there's no remorse towards. Okay, you cannot go to those places. What actions are being taken? How are you assuring the people that these things, because when you are coming to fight for presidency, you went almost all the crook and crannies of Nigeria to tell people that I'm running. But now you're in power. It seems like nobody is interested in what's happening to the security of an average Nigeria. So we are not expecting all this. So the Buhari government knows very well that their part, the Boko Haram is part of his government, but they did nothing. They have to spend millions of dollars just to go and arrest Nnamdi Kanu or kidnap him from Kenya. That is their priority. So the biggest problem, according to this man, he said the biggest problem we have is religion and ethnicity. Most times, religion have made us look stupid. Ethnicity has made us look foolish. All these bigotry they are spewing online, left, right, center, it has made people look foolish. You cannot be productive doing bigotry. You cannot be productive. It is counterproductive to anything called growth. If people are fighting themselves, they cannot find time to develop. If people refuse to agree, they cannot find time to develop. When you talk about religion, if you are so religious, religious, you see, the earth is the Lord's and the fullness thereof. God has put men in charge of resources. No one tribe has all the resources. That's why the United States, Europe, and the West rely on Africa for most of its resources because they cannot do it alone. So if we are using tribalism and religion to divide ourselves, do you think you have all it takes to be complete on this earth? That is the mentality some people need to have. You cannot be spewing bigotry on a certain religion or a certain people, and you think that you don't need the help of those people at the end of the day. That is what is making us look myopic and underdeveloped. It has entered the church of God. Bigotry, religion has entered the church. That's why the church looks stupid. I'm telling you, forget all this you are saying. If you go and look at what is happening currently, look at the kind of immorality things that are happening in church today, my brother, you know that we have lost it a long time ago. We are nowhere close to what they call Christianity. We are not practicing Christianity. We are just running politics, aesthetics. That's what we are doing in church. And some people are carried away by the buildings, by the number of people come to church, by the houses, by the instruments, by the songs you sing, by everything, and they call that Christianity. Go on the street, you see a lot of immorality going on, a lot of things going on that you ask, is there God in this country? Is there God in this nation? You ask that question. Because the leaders are filled left, right, center. So who is going to preach to those ones that are afraid of being killed to go to our church? You might say, okay, if you are a true follower of Jesus Christ, you don't be afraid of death. Abi, I've said this before, that faith without work is dead. God give you life. He expects you to preserve it until He wants to take it. You will not be so careless and so stupid that somebody else, the enemy, will come and take your life. Never. You have to protect yourself because God gave you the right to protect your life. He gave you everything. That's why you see, man has produced a lot of ammunition to defend itself. God gave them the mindset, the brain, the intelligence to do what they are doing. But the Christian believes that God should do everything. Everything God should just do for him. He doesn't have to put hand on anything. He should just sit down and fold hand, and things will just be popping up. If you go to a farm and you see seed, and God give you the strength, you think say na God will come help you carry the seed, plant, cultivate the farm, do irrigation. Is it God? You use prayer and run those things. When I see General Overseer saying that let's pray, let's pray, beyond the prayers, beyond the prayers, what are the actions we are taking? Because religion and tribalism has eaten deep into the church. We have a certain denomination, they look like a certain people. Another denomination look like a certain people. This denomination look like a certain people. Nobody looks like Christ anymore. Nobody looks like God anymore. Everybody looks like themselves. And religion, they say, is the opium of the masses.
You can use religion to deceive people. Some these pastors are well, are okay, are doing well. They prefer to stay in the city. If God tells them that they should go into the remote village in Borno State or Maiduguri, they will be using all sort of manipulation to say, "No, no, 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 I can't go." They want to stay in a place whereby they are comfortable, they have AC, they can eat and everything. And they don't know that Christianity is collective. Everybody is part of the body of Christ. If you don't cater for that person in the village, you have failed as a person. It's not about the number of churches. When these Fulani are done with Nigerians, all these your general overseers, now then go first enter the first flight, fly out of Nigeria. The same as politicians. No difference between our religious leaders and politicians. No difference. Especially those of this generation. Pastors now, how do they measure church growth? Is by the building, the number of people that come to church, not by the lifestyle. You see, when a church is in a community or an environment, the evidence, the impact of the church will be felt by the people in that environment, that community. But there are so many churches in communities and so many atrocities, immoralities are going on. What's the essence of the church? People think that the God, Jesus came to the saved. He went for the lost. You are in a church and you are not doing things that people are seeing. You are not going for the lost. You are going for fellow Christians. Ah, there's some churches that cannot come out and preach to you. You already have an insinuation about them because that's how the leadership has been created. So our leaders, religious leaders, are no less different than the politician. And it is very, very unfortunate. Now let's move on. Peter Obi is saying that he's running with the Labour Party. He's not running with another party. Count him out of any other establishment or any other thing they are doing. He's not running with any other thing except the Labour Party. I think he understands the language, what is going on. Some people believe that, okay, see, Peter Obi is working for Tinubu, this and that. See, we have a standard and we will keep up to that standard. We are not entering government because of 1, 2, 3, 4, 5 calculation. We are entering government to be able to achieve a particular aim. A new Nigeria is possible. Production, consumption. Somebody asked me, "Who are you endorsing 27? I've not seen the people that are and their manifesto and their antecedent and their capability and their political will and their heart. And if you look at the contestants, their capability, their antecedent, their political will, and the heart they have. Yes, before I can say I endorse. But as it is now, I cannot, if we talk about good governance, I cannot endorse anybody because it's only Tinubu that has been endorsed by the APC. Unopposed, is running for second term. I cannot endorse Bola Ahmed Tinubu when it comes to good governance. See, there's nothing close or minus from that. The only thing he can do in his first 4 years is to set a path for restructuring. Set a path for restructuring. And if everybody is coming out, good luck to the Northern Coalition. Good luck. Somebody said that the reason, there's a reason. They want Peter Obi to be partyless. That's what somebody is saying. They want Peter Obi to be partyless. Just look at what people are saying. The coalition want, to what end? To what end? It's better for Peter Obi to be partyless than become a deputy to Atiku. I don't know how you see it. I understand the calculation of let Peter Obi join Atiku and do this and do that and do that. Remember, Buhari, El-Rufai, Atiku, they are in the coalition. Buhari under his government knew about killer Fulani herdsmen, knew about Boko Haram sponsors, but did nothing. Even it was being said that some people are governors, some people are senators. Hello. Chief Security Officer of a state in Nigeria is being accused to sponsor Boko Haram under a Fulani president. And these three guys are Fulani. Atiku put out a tweet on Deborah and quickly deleted it because they threatened him. That shows you where his loyalty is. I'm much more concerned about the Fulanization of Nigeria than whatever you think Nigeria is going to become. Because since we are talking now, people think we are crazy, we don't know what we are doing.
If it's set, all these guys wey dey do anyhow, they blah blah, na dem go enter the first flight, go leave you, run away. If it's set. So if Peter Obi is not leading that pack, because vice presidential candidate, what have you, Buhari wey be dem say Buhari no sabi anything, na dem carpet Osinbajo, who's a professor. They carpet a professor, put am for one side. Tinubu, who we don't know whether there's a certificate that we can hold on to, and Shettima, who went to school, I think he has a master's PhD. Tinubu carpet am on that side. So if Peter Obi becomes Atiku's running mate with some of the power brokers, because under a Buhari, power brokers are the ones that help Buhari to silence the vice president. Who is Atiku surrounding himself with? Look at these Fulani guys are frolicking all around themselves. They are joining one or two or three or four to run what they are doing. We see it day by day. So you expect a Peter Obi to now become a deputy in the midst of all these wolves? The reason why you think Tinubu did not, or Ribadu, you're able to use the DSS security, whatever, to kick out an El-Rufai. El-Rufai. So far, it is the Fulani that is, and then plenty for that coalition. I don't want. We don't want the Obidient movement. Nobody wants. In fact, it's better for Igbo become presidency. What is going to bring? What is he going to bring? You think that if Peter Obi becomes president, he can do East-West Road. He can do those projects. But that seaport, if Fulani even become president today, they cannot stop what is going on in Lagos State. Because if they stop it, it's like taking the country. Like, you cannot stop a Dangote because Dangote is too invested in Nigeria. Even though you hate his tribe, he's too invested in Nigeria. The hatred on Igbos, the hatred on whatever, is too invested in Nigeria that even though you have an Igbo presidency, they will do all they can. Any small thing, they don't enter opposition. They'll be uniting. Okay, Peter becomes president. You see that there will be a lot like what happened to Jonathan. They will allow him to do his 4 years. They will allow him, and they will make sure they do all they can. They do all they can to push him out because it's a tribal thing. Telling you, this is reality. This is the things that are happening in the country today. So if we all need to come and sit down. Sit down. Everybody, sit down. Chart a way forward for yourself and this country, because this current way we are running Nigeria is not going to help anybody. The pastors are failed, the imams are then failed pass. The pastors, imams are failed, the political leaders has failed. Activism, no more activism again. Nobody do activism. Everybody don disappear because he concerned Buhari APC and Tinubu APC. Everybody don disappear. Nobody is doing activism again. Everything has just failed. And we are calling ourselves Christians. You are light of the world. If you are light, shine now. A light that cannot shine, how come that thing be light? You cannot become light and you are not shining. Christians are not doing enough to protect themselves. Christians are divided along ethnic and religious lines. You, ethnicity. Very unfortunate. May God help Nigerians.
Amen. Ilẹ̀ Yorùbá, kọ́lọ́run ọba kó ràn wá lọ́wọ́. Àmín. Ọ̀rọ̀ ni a ti gbọ́ ẹnu ìránṣẹ́ Ọlọ́run yìí. Ìwọ tó bá ń gbé ní ìlú Ọ̀wọ̀ tí orí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọdún bíi méjì mẹ́ta báyìí sẹ́yìn, tí o dẹ̀ tún lajú ẹ̀ kalẹ̀, tí o tún lajú ẹ̀ kalẹ̀, tí o lọ sí ilé ìjọsìn, tí o lọ jọ́sìn, bóyá ọjọ́ Sunday ni tàbí night vigil ni, tí o wá dira lọ, you are on your own. Ṣo mọ̀ pé O ò níjọba tó máa secure ẹ. Kò sí ìjọba kan tó ń bọ̀ wá secure ẹ o. Ṣé o rántí? Kò sí ìjọba kan tó máa secure ẹ. Ìwọ ni wàá secure ara ẹ. Àwọn pásítọ̀ yín tí wọ́n jẹ́ olórí ìjọ, àwọn pásítọ̀ yín tí wọ́n jẹ́ olórí ìjọ, àwọn ń dira tiwọn o. Ìwọ ni ó wá kù sí lọ́wọ́. Ó kù sí ẹ lọ́wọ́ o. Nítorí pé lọ́jọ́ náà lọ́hùn tí ìṣẹ̀lẹ̀ tibí tó ṣẹlẹ̀, kò a gbọ́ kán sọ pé Reverend Father kan ó wà lára àwọn tí wọ́n pa o. Tẹ́ bá rántí, ẹ já lọ dira. Bọ̀bọ́ yìí sọ, wọ́n ní religion ni problem wa, which is true. Religion òun ni ìṣòro wa. Nítorí pé a ní kó lóko má lóko, bẹ́ẹ̀ ni a ní kó lódò má lodò. Ṣùgbọ́n ìwọ tí o rí ewé kan sí méjì tó fi ṣe ẹ̀ṣọ́ ààbò sí ara ẹ̀, báwo lo ṣe rò bóyá Ọlọ́run ṣe bínú sí ẹ tí wàá wá máa wò pé o ti tàpá sí òfin Ọlọ́run? Ṣèbí Ọlọ́run tó dá ẹ náà ló dá ewé àtegbò tá à ń sọ yìí. Ẹni tó bá kú òun ni titi ẹ̀ tán o. Ẹni tó wà láyé á máa jayé ẹ̀ lọ. Ẹni tó wà láyé á máa ṣe kíni? Á máa jayé ẹ̀ lọ. Òun la fi ń sọ fún yín pé ẹ lọ jẹ afọ́bọn. Eléyìí tí wọ́n Fúlàní á fi ṣá yín tí ò ní wọlé, ẹ lọ jẹ́ sára. Gbogbo nǹkan ní kẹ́ lọ jẹ́ sára. Ẹ má kọ̀ jẹ́ kí Fúlàní kàn pàdé yín kọ́kọ́ ṣe yín bíi pé bẹ́ẹ̀ ni pé wọ́n pa ẹdìyẹ. Kọ́kọ́ ṣe bíi pé wọ́n á kọ̀ ṣe yín bíi pé ẹdìyẹ náà pa, tí ò yẹ kó máa rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé àìmọ̀kanmọ̀kàn ò tíì bayé àwọn kankan jẹ́ ni, Fúlàní gan á máa bẹ̀rù láti súnmọ́ wa. Ṣùgbọ́n ńgbà tí ẹni tó bá ti ń ṣe Kìrìsìtẹ́nì, ẹni kò gbọdọ̀ tún súnmọ́ ewé àtegbò mọ́. Ewé àtegbò tẹ́ dẹ̀ sọ pé kán má súnmọ́ mọ́, àwọn olórí ìjọ yín, òun làwọn dẹ̀ fi ń ṣe ẹ̀ṣọ́ sára tó fi jẹ́ pé tí Fúlàní bá kọjú sọ́wọn, à gbọ́ pé àwọn escape, à gbọ́ pé wọn ò sí lára àwọn tí wọ́n pa. Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Ẹ já lọ dira wa. Kò sí ẹ̀ṣẹ̀ ìkà ní Ọlọ́run Elédùmarè tí Ọlọ́run Elédùmarè ó lòdì sí. Ẹni tó bá fi ewé àtegbò tó fi ń ṣe ìkà, bóyá o lọ fi ewé àtegbò o lọ fi ń báyàn sọ̀rọ̀ kó máa kówó fún ẹ, tàbí o fi ewé àtegbò o fi ń ba àwọn èèyàn láyé jẹ́, o fi ewé àtegbò o fi ń ṣẹ́ èpè fúnyàn, àwọn yẹn ni ò dáa. Ṣùgbọ́n fi ewé àti egbò fi ṣe ẹ̀ṣọ́ sí ara ẹ. Fi ṣe ẹ̀ṣọ́ sí ara ẹ. So àtúnṣe sí gbogbo ohun tó wà nílẹ̀ ni pé kí gbogbo wa dìde fún freedom. That is the only solution. The only solution ni kí gbogbo wa ká ṣe kíni, ká dìde fún freedom. Bẹ́ẹ̀ ni, kí gbogbo wa ká dìde, ká jà Gẹ́gẹ́ bí mo ṣe sọ lórí program lánàá, ẹni tó bá jà tó borí, òun ló nílùú o. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá jà tó borí, òun ló nílùú. Tó túmọ̀ sí wípé ẹ má jẹ́ kí Fúlàní kó wá gba ìlú wa o. Ẹni tó bá jà tó bá borí tó jẹ lọ, òun ló nílùú o. Bẹ́ẹ̀ ni, tẹ bá wo Afghanistan, ẹ rí i pé àwọn agbésùmọ̀mí, àwọn ló jẹ lọ ńbẹ̀, àwọn ló dẹ̀ nílùú wọn tì náà ti bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Kò sí Europe country kankan tó ń bọ̀ wá gba anybody kalẹ̀ o. Kò sí Asia country kankan tó ń bọ̀ wá gba anybody kalẹ̀ o. Àwa la máa kọ́kọ́ dìde tí a máa gbára wa. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu bàbá wa dáadáa tí wọ́n gbọ́rọ̀ wọn.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ibi tí bá ti ń gbọ̀n mí ẹlẹ́gbọ̀n àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá. Mo kí jáde wa o, bàbá àgbàlagbà himself, Professor Banji Akintoye. Mo dẹ̀ kí Dr. Chief Sunday Igboho, the Joshua of our time. Mo dẹ̀ kí gbogbo all other leadership, all other protocols observed.
So
Now today, mo mọ̀ wípé rally wa ń súnmọ́ gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀. We are just counting days. Some people are even counting hours. So and ṣẹ́rí tó dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ yìí, ẹ máa ti rí oríṣiríṣi nǹkan lọ àti ń gbọ́ gbogbo bó ṣe ń pressurize bàbá, ah bàbá má ṣe lè má ṣe báyìí, kìnìkan kìnìkan. Ẹ ṣe ìjọba wípé mi ti sọ fún yín tẹ́lẹ̀ wípé ẹlẹ́rù ń fẹ́ kí ẹrú òun kí ó lọ. Another thing dẹ̀ tún ni pé ṣẹ́rí pressure yìí pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, oríṣiríṣi kan lá ń gbọ́. In fact, they have been telling us and try to magnify how big Nigeria is now. Ṣẹ́rí, mo fẹ́ kó yé yín o wípé ó yẹ kí inú yín máa dùn nítorí inú tèmi ń dùn ní tí nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, torí wípé we are the point of our deliverance. Now, what it means is that mo rántí nígbà tí mo fẹ́ ṣègbéyàwó, ẹ mọ̀ wípé mo ti dájọ́ sọ́nà, ẹ mọ̀ páyà mi ń já ṣá, àyà mi kàn ń já ni pé, ah, am I sure I'm making the right decision? In fact, títí di ijọ́ kejì wedding mi gan, àyà mi sì ń já pé, ah, ṣé mo dẹ̀ ṣe máa ṣe kíní ṣá? Ṣé kò ń ṣe pé mo fẹ́ ṣíyàwó fẹ́ ṣá? Ṣé kíní ò possible ṣá? Ṣé ah, títí àárọ̀ wedding gan ẹ, nítorí pé nǹkan rẹ ni ẹ, àyè yẹn máa máa já, yẹn máa máa doubt pé is it possible? But we thank God, it has been bliss all the way. Now, ṣe rí ẹ bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ṣe rí pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó yẹ kó ti máa hint yín pé àsìkò ti tó kí a gba final òmìnira. Now, today I just wanna encourage us. Mo dẹ̀ fẹ́ ká choose. Ẹ ó wà nínú ìwé mímọ́ sọ wípé ìwọ yàn báyìí, Ọlọ́run ni ìwọ yóò sìn ni àbí Sátánì. Now, I want you to just choose today. I want to highlight something today and I want you to choose your own path. Mo fẹ́ kó choose where you belong. Now, there is a story in the Bible about this event a fẹ́ ṣe yìí. Mo rántí nígbà tí Ọlọ́run tí ó sọ fáwọn ọmọ Ísírẹ́lì pé òun fẹ́ fún wọn ní ilẹ̀ kan, wọ́n wá ní ó wá sọ fún Moses pé kó appoint àwọn kan pé kán lọ shadow, shadow ni o, kán lọ shadow ilẹ̀ náà wá, kán lọ spy ẹ̀ wá. So wọ́n wá yan àwọn 12, wọ́n yàn wọ́n káàkiri from different professions, different families and things like that. Wọ́n yá ṣá yàn wọ́n ṣá. So 12 péré ni wọ́n. Nígbà tí wọ́n débẹ̀, tí wọ́n délẹ̀ náà, ilẹ̀ náà máa fine o. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe mọ̀ pé àtàbà gbọ́ orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè wa máa máa fine o. But wọ́n sì ń wò pé aṣọ possible ṣá, ilẹ̀ yẹn náà fine, ilẹ̀ yẹn ní èso tó pọ̀ gan. Bọ́n nǹkan kan wá ṣẹlẹ̀ ni pé wọ́n wò pé mẹ́ẹ́ àwọn military tó wà bẹ́ẹ̀, wọ́n ga gan, wọ́n tọ̀ gan, defensibility wọn ó kọjá bẹ́ẹ̀. Wọ́n wò pé bẹ́ẹ̀ yẹn tóbi gan, ah, what a big place. Wọ́n wá wò pé àwọn ò lè gba bí yìí o. So when they go back, they were giving their report. Do you know that 2 out of 12 people ló give good report? Àwọn 10, ẹ̀yin náà wo 10 sí 2, ẹ rí i pé percentage ratio yẹn, ẹ rí i pé ó lọ fà gan. Ẹ sọ bá àwọn 10 sọ pé kò possible. Ibi ọmọ ibi yẹn kàn ṣe bí tẹ ṣe ṣe so Nàìjíríà lẹ́kan rò pé Yorùbá pẹ́ kan rò pé máa jáde bẹ́yẹn. Ṣùgbọ́n àwọn méjì nínú àwọn tèmi ti volunteer láti jẹ́ ara àwọn méjì yẹn, àwọn yẹn sọ pé ẹ padà, ilẹ̀ yìí a máa gbà, ẹ a máa gbà, a máa gbébí àdè máa ṣeré ń bẹ̀. Ṣe mọ nǹkan tó yà mí lẹ́nu? Ǹjẹ́ mọ̀ pé àwọn 10 tó ń sọ wípé ilẹ̀ yẹn pé kò ṣeé gbà, pé military bẹ́ẹ̀ lè pé kíníkan kíníkan, ẹ jẹ́ mọ̀ pé wọ́n dé ilẹ̀ yẹn náà ṣá? Ṣùgbọ́n àwọn méjì tán sọ wípé ilẹ̀ yẹn kékeré, àwọn àmì yẹn kékeré ni wọ́n, a máa gbàjọ ẹ̀ ṣá. Jẹ́ mọ̀ pé àwọn náà débẹ̀ yẹn. Mo wá fẹ́ sọ lẹ́nu, mo fẹ́ encourage wa wípé it will have been better for us to choose to be amongst those two. Now, what are the characteristics of people that are amongst the 10? Ṣẹ́rí, tí a bá ti ń discourage àwọn èèyàn wa, Tí a ń jẹ́ kó yé wọn pé ah, tá à ń sọ fún wọn pé Nàìjíríà yẹn máa tóbi gan. Ah, ẹ̀rí bí Nàìjíríà ṣe tóbi tó ní Nàìjíríà là ń sọ yìí, láì mọ̀ wípé Nàìjíríà kàn tóbi, ó kàn tóbi lórí pépà ni. Nàìjíríà fẹ́lẹ́ gan because we are not the same people. We are no, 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 a kàn tóbi ni. There's no love, there's no àwọn tó nífẹ̀ẹ́ ara wọn, they are just our politicians and our elite náà nífẹ̀ẹ́ ara wọn up there. So ó kàn tóbi ni, kò, it's not united. A kàn tanra wa ni. Now, if you are among the people that are scaring our people about the military might of Nigeria, pé àwọn sójà àwọn pọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n kàn máa pa àwọn èèyàn lọ ní àìrí bí wọ́n ṣe pa àwọn ọmọ ní EndSARS ni, tí ó dẹ̀ yẹ wípé kíta bẹ́ẹ̀ ṣe ń ṣe EndSARS ṣe láwọn ọmọ EndSARS, Nàìjíríà náà ń jà fún. Ah, kò sẹ́ni tó bá jà fún Nàìjíríà, wọ́n máa pa ni. Ah, Nàìjíríà gbẹ̀mígbẹ̀mí pogópogó ní Nàìjíríà. Ṣé ìwọ tó bá ti ń jà fún Nàìjíríà, kó ti mọ̀ wípé o fẹ́ kú? Ṣùgbọ́n kò jà fún Nàìjíríà, a fẹ́ jà fún orílẹ̀-èdè wa ní ìlú wa, ilẹ̀ wa, ilẹ̀ káàárọ̀ òjìrè, ilẹ̀ Oòduà ẹ̀ la fẹ́ jà fún. Now, tí a bá tún ti rí ẹni tó jẹ́ wípé ìwọ ó ń ṣiṣẹ́ fáwọn olóṣèlú ni, tó jẹ́ pé gbogbo nǹkan tá à ń ṣe pé kí àwọn èèyàn wa lè gba òmìnira, kán lè gba ìtura, kí orílẹ̀-èdè wa lè dáa, kí ìlú wa lè dáa, ká lè jókòó, ká fashion out how we are going to develop our nation and catch up with the rest of the world, tó wá jẹ́ pé ìwọ olóṣèlú ni ìwọ, because of your own personal ambition, you are trying to scuttle and destabilize everything that you are doing, you are bros, you are part of the team. Tó bá jẹ́ wípé ìwọ tó wá gbé wá fún wa, tó wá highlight how powerful, how political Jimmy, how brainy, how powerful, how rich Tinubu is, pé ah, ìwọ̀n mọ Tinubu ṣá, àgbà olóṣèlú ni ẹ. Ah, Tinubu, ẹ rò pé kìnìyàn máa easy ṣá, ó dà pé mọ Tinubu, tí ó dẹ̀ yẹ wípé Tinubu tẹ̀yìn sọ yẹn is not a spirit, it's just a flesh, it's just an opportunist tó kàn rọ opportunity, ó dẹ̀ wọ Èkó, ó dẹ̀ di Èkó mú, ó dẹ̀ wá fẹ́ máa fi Èkó yẹn kó gbogbo ilẹ̀ Yorùbá tó kù lẹ́rú. Ọmọ Ilé Ifẹ̀ tèmi, ọmọ Ilé Ifẹ̀, èmi ìṣẹ́rù bẹ́ẹ̀ rí èlé pè mí lẹ́rú ẹ, ọmọ Ilé Ifẹ̀ lèmi. I will never be a slave to any man. That you want the ambition of a single man, an individual, kó wá override the freedom of the whole race, you are part of the team. Tó bá jẹ́ pé ìwọ, you are wealthy, you have wisdom, you have opportunity, you even have platform, but instead of you to use it to help your race so that we can free ourselves from the bondage of British supervised by the Fulanis, but instead of that, you are even discouraging people, you are even using it to blackmail us, you are even one of the ones that are even saying bad thing about what we are doing, you are part of the team. Now, let me tell you the characteristics of being part of the two. You see, the two people, those are the people that understand the essence of freedom, that knows that this land, I can be gotten, that has seen beyond the Nigerian army. You see, Nigerian army, you say you are so powerful, ah, they are very big, they are very mighty. Ah, they will just kill everybody, kill everybody. Ah, as if the Nigerian army sef, as if their spirit, as if pé orí kan náà kọ́ láwọn náà ní. Ẹ́ báyẹ̀ yìí ò tiẹ̀ mọ̀ wípé Nàìjíríà army náà, wọ́n lẹ́bí, wọn lára, wọn níyàwó, wọn lọ́kọ, ẹ wọ́n lábúrò, àwọn gan bímọ. Ẹ kò dẹ̀ sẹ́ni tó gbàdúrà nù wọn pé tóun bá ti jáde kó má padà sílé. Ẹ yẹ ẹ tẹ́ ń sọ pé ah, Nàìjíríà police, ah, àwọn police yẹn máa burú gan, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ wípé police yẹn gan ara wọn ni wọ́n, ìyà ń jẹ àwọn náà. If you are part of the people that are encouraging our people and be telling them that we can do it, we can achieve it, tó wà láì pẹ̀lú vision àwọn leaders wa, we are lè ṣe, we can do it, we are more than capable, that you are not belittling the efforts of our heroes past, you are part of the truth. If you are one of the people that you don't even have power, you don't even have strength, you are even old, you are an older woman, you are an older man, but you are praying for us. You are praying for us to succeed. And you are praying for us that, yeah, everything that we want to do, it will be a success. You are praying for Baba Akintoye pé kí Ọlọ́run kí ó dì mú títí di ọjọ́ náà, even ju ọjọ́ náà lọ. You are part of the truth. If you are part of the people that are spending your hard-earned money to support this movement, that you are doing it with your heart and you are supporting this movement financially, you are part of the truth. If you are part of the people that are ready to be on ground, the foot soldiers, to be on ground, Yeah, tó jẹ́ ọ̀dọ́, tó sangun, tó ní agbára, tó ní, "Yes, I will fight this cause, I will fight for my race," a dẹ̀ máa gba òmìnira, you are part of the two. If you are part of the people that are supporting this movement in one way or the other, be it kings, be it elite, be it professionals, or whatever you have, that you are using it to support this movement, you are part of the two. Now, let me now tell you the consequences of being part of the 10. You see, if you are part of the 10, ah, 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 ọjọ́ ọ̀la ẹ̀ kò sure gan o, ó máa struggle gan o, I'm telling you. Now, ẹ jẹ́ kí n gbé yín débi kan. Ṣé rí ní Amẹ́ríkà yẹn, Amẹ́ríkà ló gbogbo ìlú opportunity ni o. Ṣùgbọ́n ṣe mọ̀ pé bí Amẹ́ríkà ṣe tóbi tó, ẹ jẹ́ mọ̀ wípé àwọn kan wà sàtọ́ tó máa ń pè lómless. Ah, èmi náà kọ́kọ́ mọ̀ tẹ́lẹ̀. Ẹ mú wa lọ síbi kan pè ní LA ní California. Nígbà tí mo débẹ̀, ọmọ ìyá Cali ẹ Los Angeles yẹn, ó wà pa gan, city yẹn fine gan. Wọ́n ọmọ bó ṣe fine tó, tó bá rí àwọn homeless, ah, tó bá dẹ̀ rí àwọn homeless bó ṣe pọ̀ tó lóríṣiríṣi, ọmọ ìlú ni wọn o. Ah, ah, pálí tá a ṣe ń wá káàkiri, àwọn yẹn ní, ah, wọ́n bí wọn síbí ni. Ṣùgbọ́n guess what? Wọ́n jèrè ilẹ̀ náà. So if you are part of the people that are working against this movement, ah, mo sorry fún ẹ, àwa suffer gan-an. Kò ń ṣe pé o, nǹkan tọ́lọ́run sọ fún mi ni mo ń sọ fún ẹ o. Now, ṣé o ti ẹ̀rí tó bá jẹ́ politician ẹ àti mọ́tí yìí, that is understandable. Ṣé orí case ìwọ tó máa worse jù ẹ, ìwọ ni bí èèyàn bíi tèmi, ọmọ kò lẹ́bí kò níran, ìwọ tó dàbí bí Tinubu ṣe wà tẹ́lẹ̀ kó tó rápálá wèkó ẹ, ìwọ tó jẹ́ wípé ojúwòye ló kàn ti ra ń tawóró ló ra tawóró bo ẹ, àbò wà lóṣòdì ẹ, àbò ń gbébì kan tó ń pè ní Mọ́kọ́lá nìbàdàn ẹ, ìwọ tó jẹ́ wípé you are just another person, but ìwọ tó jẹ́ pé o lọ school ẹ, graduate yẹn, ṣùgbọ́n o ò ríṣẹ́ ẹ, àwọn APC wá employ wọ́n fún ẹ ní 30,000 per month ẹ, ìwọ tó jẹ́ wípé ìyá àgbàlagbà ni ẹ, o rọ́jú ó rán ọmọ ẹ lọ school ni, àwọn akọ agolo gàrí kan fún ẹ ní kó máa pariwo APC, kó máa jó káàkiri, olódòdẹ ni, olódòdẹ ni. Ìwọ làánú ẹ̀ ṣe mí jù. Ṣó mo rí síta náà fi ṣe mí jù? Because a bá tún sọ pé ká gba òmìnira so that ẹ lè gbé ìgbé ayé àlàáfíà, tó tún wá ń work against wa, tán lù ẹ̀ tán ní kó máa ṣe spy, tó jẹ́ pé ìwọ náà rìn káàkiri, ìwọ náà dà sórí íńtánẹ́ẹ̀tì, lórí Facebook, kó máa kọ bá ti ìbàtìgbò, kó máa ṣépè fún bàbá Akíntóyè ẹ, kó máa ní kinní kan. Àánú ẹ̀ ṣe mí o. Ṣó mo ìdí tàánú ẹ̀ fi ṣe mí jù? Ẹ̀ máa sáré gbé ẹ débẹ̀. Sórí ìlú kan wà ẹ́, ìlú yẹn súnmọ́ Ọ̀yọ́, wọ́n ń pè ìlú yẹn nílùú Ìlọ́ra. In the 90s, wọ́n máa ń ta búrẹ́dì kan bẹ́ẹ̀, wọ́n ń pè ní búrẹ́dì Ìlọ́ra. Búrẹ́dì yẹn double báyìí ẹ̀, ó lórí, ó nídìí, double decker ní. Búrẹ́dì yẹn má dùn gan. Ṣó wá rí ìyá ẹ, bí ìyá tiẹ̀ ṣe jẹ́ nìyí, ìyá double ni. Ọmọ kẹfẹ́ pè ní ìyá olóròǹbó, ah, double ni, ìyá double gan. Nísìnyí wípé sórí Nàìjíríà tó wà presently, ṣó mọ̀ kó gbádùn ẹ̀ṣà ìyá jẹ́ àbíyẹ sórí tá a bá tún wá gba ilẹ̀ wa, ah, tó dẹ̀ intentionally tó you volunteer yourself as a willing tool of the politicians láti truncate nǹkan tá à ń ṣe, àwa suffer gan. Sórí tá a bá gbalẹ̀ wa yẹn, ah, àwa suffer gan. Ọlọ́run, Ọlọ́run, sórí ìlú wa yẹn máa fine gan, a máa gbà, ó máa fine gan, nation yẹn máa fine gan. Ṣùgbọ́n sọ mọ̀ pé bá Amẹ́ríkà ṣe fine tó, bá Amẹ́ríkà ṣe dáa tó, kí policies wọn ṣe dáa tó, kí gbogbo ẹ̀ ṣe dáa tó, sọ mọ̀ pé aláwọn homeless lọ́jọ́ ọmọ ìlú ìṣá ẹ, ó ti yẹ kó máa yẹ ẹ. So it will be better for you. So mọ̀ pé àwọn olóṣèlú táwọn bá work against us, àwọn ọba kọ̀ọ̀kan táwọn bá work against us, àwọn elite táwọn bá work against us, so mọ̀ pé ó wà understandable ṣá. You know why? Because àwọn tí ń jèrè Nàìjíríà already. Ah, gbogbo èrè tí wọn àwọn ti jẹ́, àwọn ti jáyé Nàìjíríà, but it will be worse for you. Ìwọ ò tiẹ̀ jáyé Nàìjíríà, o tún wá fẹ́ jáyé ìlú tuntun, a ò rí i pé ọ̀rọ̀ ẹ ní bákan bákan nínú. Now, ìdí wo ni èmi fi ń sọ eléyìí? Èmi ń sọ eléyìí nítorí pé ṣé rí ilẹ̀ Odùduwà, ilẹ̀ káàárọ̀ òjìrè, ilẹ̀ Yorùbá tá a fẹ́ gbà padà, tá a fẹ́ gba òmìnira, ilẹ̀ tó lágbára ni o. Ilẹ̀ wa wà spiritual gan, ilẹ̀ wa wà spiritual ju ilẹ̀ ẹsẹ̀ lọ. Má jẹ́ kán tẹ̀ ọ́. Àlẹ́ mi ń sọ fún ẹsẹ̀, ìran wa ni Ọlọ́run fẹ́ràn jù ní gbogbo ẹ̀dá lágbàáyé. Ìran Yorùbá lọ́lọ́run fẹ́ràn jù, bọ̀ kò lè yẹ̀yìn ni. I fẹ́ several stories about people, àwọn èèyàn wo dá, àwọn èèyàn wa kìíní kan, àwọn èèyàn wa kìíní kan. My dear sister and mommy, my dear brother and sister, ọmọ, it is common to all races. Now, ẹ jẹ́ ká tún wá gbéra débẹ̀. Let me just tell you a personal story tí mo fi mọ̀ wípé Ọlọ́run wà ní ilẹ̀ Odùduwà. So èmi, ọmọ Ilé Ifẹ̀ ni èmi. So nígbà tí mo kọ́kọ́ dé ìlú yìí, things were so hard for me. It was so tough, it was extremely tough. Ah, ọmọ, kó o tó ríwèé gbà, ah, nǹkan tí ojú èèyàn ń rí láàrin àjò, ah, kò ṣeé sọ tán, ó lọ fà gan. Wọ́n ní tí ọdẹ bá ro yìí, tó bá ro ìṣẹ́, tó bá ro ìyà, tó bá pa kánnakánná, in fact, tó bá pa eṣinṣin, tó bá délé, àbí tó bá tiẹ̀ pa erin gan.
Tó bá pa ẹrin, tó bá délé, tó jókòó tì, tó wá gan wò, àbí nǹkan mú ẹni ẹ, ṣùgbọ́n ọdẹ ò gbọ́dọ̀ ro. Ó lọ fà gan, kò easy, kò easy, because ṣe rí bá a ṣe dé lu, story wa yàtọ̀ síra wa. Ó dẹ̀ easy jura wọn lọ. Story wa yóò kálukú ní story ẹ̀. So my own has been very, very tough, very tough. So anytime my father calls me, tó bá ti béèrè pé báwo dẹ̀ ní o, báwo lọ̀rọ̀ owó rẹ o, ah, màá ní kò easy o, ah, it has not been easy, kò easy rárá, kò easy rárá. Ah, ó kàn díjọ́ kan bó tún ṣe bí mímọ ṣe sọ pé kò easy o. Ah, dáàmì ní stop it, pé má máa sọ mi pé kò easy mọ́. Ah, mo ní máa wo bàbá ẹ̀. Ah, mo ní kí n má máa sọ fún mi pé kò easy mọ́. Ṣé ẹ bí mi síbí yìí? Ah, mo ní máa wo máa yìí, máa yóò understand ẹ bí mi síbí náà, ẹ ṣe máa ní kí n má sọ pé kò easy, ṣe normal thing pé wọ́n bá ní no, pé kí n má sọ bẹ́ẹ̀ mọ́, pé because tí ò bá easy fún gbogbo èèyàn, pé kò yẹ kó má easy fún mi. Ah, mo tún ní ẹ wá ọ, ewu kí ló ń ṣẹlẹ̀ gan? Old man, wetin dey happen now? Now he now told me a story. Ah, àtijọ́ yẹn ìgbà ayé mi dẹ̀ change. Ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀. Bàbá mi sọ fún mi wípé bàbá bàbá òun, that's my own great grandparents now, my own great granddad, right, pé ó wà lára àwọn tó lọ bá British jà fún ogun Second World War, tó gbéra láti Ilé Ifẹ̀. Ìyẹn tún struck me, because èmi ò tiẹ̀ mọ̀ wípé àwọn èèyàn wa gbéra wọn, they went along with the British to fight for the Second World War. So bàbá mi, Jàlálà ní orúkọ ẹ̀. Ẹ lọ máa wá gbolé tí Jàlálà wọ́n pọ̀ nfẹ̀ ó wá wá káàkiri. So bàbá Jàlálà, so that's what we call it. So wọ́n sọ wípé he went to fight along with the British during the Second World War. Pé sọ̀gbà tí bàbá wa wà lójú ogun, bàbá yẹn lọ, ó dé. Now, before the man died, wọ́n ní bàbá wa pe àwọn, ṣé àwọn ọmọ ọmọ làwọn bẹ́ẹ̀ yẹn, ó pe àwọn ọmọ ẹ̀ tó kù, àwọn ọmọ ọmọ nǹkan kan bẹ́ẹ̀, ó pe ogun wọn, ló pe wọn jókòó, ó wá sọ sórí fún wọn, ó wá sọ fún wọn pé nígbà tí òun lọ ja ogun àgbáyé pẹ̀lú àwọn Bìrìtìkó, báwọn wà ní ojú ogun, àwọn làwọn suffer ń bẹ̀ yẹn gan, àwọn làwọn suffer gan, àwọn làwọn suffer gan. Wọ́n ní so wá di time kan, báwọn wá rò, báwọn wá sọ wípé gbogbo àwọn èèyàn táwọn mọ̀ tán máa ń lọ sí òkè òkun, torí òkè òkun náà máa ń pè pé tán máa ń lọ sókè òkun, nínú kan lọ kàwé, tán lọ ṣe kinní kan, wọ́n dẹ̀ máa ń gbádùn ni, pé tán bá dé báyìí, ah, ayé wọn máa ń dáa ni, wọ́n máa máa sọ òyìnbó. Àwọn aṣọ pé ìgbà táwọn lọ sí òkè òkun, àwọn táwọn lọ yìí o, pé ìyà làwọn wá jẹ, pé àwọn tó wá padà dé Ifẹ̀, páwọn ò mú kankan bọ̀. Àwọn aṣọ pé nígbà tí ìyà yẹn pọ̀ ní ojú ogun, at a point, wọ́n sọ wípé bàbá yẹn sọ wípé òun wá bá Olódùmarè. Bàbá bàbá mi tí mo ń sọ yẹn, bàbá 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 mi ẹ̀ ṣe Christian, ẹ̀ ṣe Muslim, ẹ̀ èèyàn ti wà ní èèyàn bàbá ẹ̀ bàbá àgbà ọmọ. Wọ́n sọ pé òun bá Ọlọ́run dá májẹ̀mú, Ọlọ́run Oòduà, Ọlọ́run òdáyé, Ọlọ́run fẹ́ oyè, ó lóun bá dá májẹ̀mú wípé òun o, òun tí òun jẹ́ Jàlálà ọmọ lágbájá, pé gbogbo àwọn tó ń mọ̀ pé tán bá ti wá sí òkè òkun, pé wọ́n máa ń ṣoríire ni, ayé wọn máa ń dáa, wọ́n máa ń jẹ̀gbádùn, ṣùgbọ́n ìyà ni òun wá jẹ o, pé torí ìyà tí òun ti wá jẹ yìí, wípé tí a bá rí ẹnikẹ́ni, ọmọ òun, àbọ́mọ ọmọ, àbọ́mọ ọmọ, àbí ẹnikẹ́ni tó bá jẹ́jẹ́ òun, tí ó bá fi escape, tó bá fi kúrò ní ilé Oòduà, tó bá lọ sí òkè òkun, pé kò tún jẹ ìyà, pé gbogbo ìyà tó yẹ kí ìran òun jẹ, tó bá lọ sókè òkun pé lòun ti jẹ yẹn. Bàbá mi wá bí mi pé so sure pé mi mo bí ẹ ṣá? Ah, mo lẹ́yìn ní bá mi ẹ, wọ́n ní tó bá jẹ́ pé mi mo bí ẹ, pé you don't have to suffer. Ọmọ, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ tí bàbá mi sọ fún mi yìí, ó dẹ̀ change story mi for life ṣá. Ọmọ, wọ́n sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ àtijọ́ yẹn, ìgbé ayé mi change mi. Ẹ mọ̀ kí tí mo kọ́kọ́ ṣe ṣá, wọ́n kọ́ lọ change mọ́tò mi. Ah, mo lọ get LR4. Ah, tí mo kàn pè LR4 ṣá, V8 ni ọkọ̀ yẹn gbẹ láńdíláńdì, ọkọ̀ yẹn gbẹ bàjẹ́, executive, ọmọ sport, ọmọ. Ah, mo change ẹ ni, mo change ẹ tán. Ah, apati ni mo ń gbé, mo ń wò pé ah, ṣùgbọ́n mi ìníwèé, mi lè ra lé. Mo á wò pé bí mi tiẹ̀ lè ra lé ẹ, máa tiẹ̀ mo ti, in fact, mo wá gbogbo ọ̀nà, mo lọ rent house kí n tiẹ̀ fi fílẹ̀, mo fẹ́ máa gbé ayé big boy. Ǹjẹ́ jẹ́ kí n já sí kinní kan? Ṣé mo nǹkan tó ń pè ní ẹsẹ̀ télọ̀? Ẹsẹ̀ télọ̀, ẹsẹ̀ télọ̀ síngà ni o, ayé àtijọ́, kò ń ṣe ẹsẹ̀ télọ̀ ayé ìsìn o, tó máa ń dojúrú gan. Ẹ gbogbo ọ̀rọ̀ wé mi, ó ti dojúrú kọjá là. Tó bá ní nǹkan ti dojúrú kọjá là, ọ̀nà dẹ̀ là wám. Ìyanu tí mo retí, Ọlọ́run dẹ̀ ṣe lẹ́ẹ̀kan náà. Ah, ọmọ, àtìgbà mo ti wá mọ̀ pé nǹkan kan wà tó ń jẹ́ májẹ̀mú, nǹkan kan wà tó ń jẹ́ májẹ̀mú. So that is why the freedom of Yorùbá race, I cannot take it lightly. Torí ẹ̀ mo fi ń fi gbogbo ẹ̀mí mi ṣe, nítorí pé mi mọ̀ pé nǹkan kan wà tó ń jẹ́ májẹ̀mú. There are so many of us that are against this movement.
Just because of Sunday Igboho. Ẹ wáyé tó ṣe máa jẹ́ Sunday Igboho, ẹ Sunday Igboho ni ẹni tí ó kàwé, ẹni tí ó ṣe kinní kan. You don't have to be jealous of Sunday Igboho. The sky is so wide. We can all rise together. You know what? Enjoy yourself. Let your name be known. Be among the two, so that tí wọn náà bá dàgbà, ó dé pé àwọn ọmọ ẹ sílẹ̀, wà wá máa sọ sórí fún wọn pé ńgbà tá ń jà fún ilẹ̀ Yorùbá, ipa tèmi lélẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá àtẹ̀yìn ọba, some of you are even angry about Professor Banji Akintoye. Ẹ ṣé ònìkan ni? Ṣé ònìkan ni professor ni? Mo jù lọ náà. How old is he? I'm 90 years or 91 years. I'm 102. Kí ló ń ṣe? Ọmọ mi nìyà gbà wo ló tiẹ̀ dé gan? Ẹ̀ gbẹgbẹ ó dẹ̀ máa pẹ̀rẹ̀. Ṣé ìwọ ni leader Yorùbá ni? Bàbá, ah, grandpa, great grandpa, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ẹ rí, ẹ fi Akíntóyè lẹ̀, iṣẹ́ tọ́lọ́run ló ń jẹ́ yẹn. Just be among the two. Ẹ jẹ́ kí n ṣe example fún yín. Heaven yìí, heaven ṣé nígbà tí mo wà kékeré, tí n bá ti rìn, máa kàn rí bíi little star tó ń tẹ̀lé mi, máa rí bíi star. Mo máa sọ fún grandma mi pé, ah, tí n bá ti rìn lọ, Ọlọ́run máa ń wò mí látòkè pé káwọn wo star yẹn ń tẹ̀lé mi. So tí wọ́n á wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, wọ́n á sọ pé ó yẹ wòkè, star yẹn máa máa tẹ̀lé mi, máa máa tẹ̀lé. Tí bá ti ń lọ, wá ń tẹ̀lé mi. Ọ̀rẹ́ mi náà wá ń rìn lọ, ó ló ń tẹ̀lé mi náà, ó ló ń tẹ̀lé mi náà. Mo ní irọ́ ni, mo ní ò tẹ̀lé, mo lémi ló ń tẹ̀lé. Mo ti gbàgbé wípé ọ̀run ni, ọ̀run is wide enough for all of us to shine. And finally, ṣe rí i, a máa gbalẹ̀ wa o. Ah, ilẹ̀ yẹn dẹ̀ máa dùn gan. Ṣe rí àwọn Britico ẹ, àwọn náà sì máa wá sọ́dọ̀ wa tó máa wá gbà sálọ. Ẹ a máa tọ́jú wọn, àwọn náà tọ́jú wa àìgan nìyẹn. Ẹ a máa tọ́jú wọn, àwa náà máa kọ́lé fún wa, máa tọ́jú wọn. Just imagine, ẹ jẹ́ kí n sáré lo orúkọ brother mi, ẹ leader mi, ẹ brother Gani Alágbàlá. Just imagine, Gani Alágbàlá ti wá dàgbà gan, ti wá grandpa, great grandpa, ẹ ó ti dàgbà gan ní Palatial Palace ẹ nílọrin. Ó wá jókòó, ẹ wá jókòó, wá pa àwọn ọmọ àtọmọ ọmọ ẹ náà wá jókòó. Ẹ wọ́n á sọ̀tọ̀ fún wa pé, ah, nígbà tá a fẹ́ gba ilẹ̀ yìí, tá a fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá yìí, pé, ah, ipa tí wàá pọ̀ gan, pé, ah, ṣé ẹ mọ Sunday Igboho? Àwọn mìíràn tó kéjà, ah, àmọ́ Sunday Igboho, because ṣe rí Sunday Igboho, ẹ wọ́n máa wà nínú history, wọ́n máa kọ́ sínú ìwé ẹ táwọn ọmọ máa kà sùn, wọ́n máa kọ́ wọn ní history of our freedom, the journey to our freedom. Ẹ máa ṣe tí wọ́n máa kọ́ síbi àrà àmọ́ Sunday Igboho á ní yes, ẹ èmi ṣiṣẹ́ pẹ̀lú Sunday Igboho. In fact, group tí Sunday Igboho dálẹ̀, èmi ni leader wọn. Wọ́n á ní ǹjẹ́ àwa sọ fún wọn. Tó bá ti wá sọ sórí yẹn tán, àwọn ọmọ yẹn náà wá gara. Àmọ́ wíṣì pé kẹrí mo ṣe káwọ́ sókè. Ṣé mo fídíò dídò tí Seven Up ló ń gbà kan yẹn tó káwọ́ sókè torí tingo yẹn, àwọn agara. So tó bá wà ní school báyọ̀, ọmọ Bìrìtì kan ni ó kàn fẹ́ ṣe kinní kan ni, ọmọ alágbàlá kan sọ fún mi àti nǹkan mọ ẹ̀ ní ọmọ mi ni. Ah, èmi ọmọ alágbàlá bá mú, ah, bàbá mi, country tá a wà yìí lásán, ó fẹ́ tí àpá tí bàbá mi kò ní. Why don't you just fashion your own house and join this movement, kí wọn náà lè sọ nípa tiẹ̀ pé ó ṣe wọn tó lè ṣe? Jẹ́ kí n sọ fún ẹ, ilẹ̀ Oòduà, ilẹ̀ Yorùbá, kò ń ṣe ilẹ̀, kò ń ṣe ordinary ilẹ̀ o. Torí ẹ̀lẹ́dẹ́ àwọn Fúlàní ṣe máa ń pa mí kó àwọn máa gbà kó ń yẹn ní ẹ lè gbà. Gbogbo bí tẹ́ gbà gan máa lé yín wọgbó, ẹ máa lé yín wọgbó, ẹ lè gbà, ẹ lè gbà. So do your own part so that kí wọn náà lè fi dá májẹ̀mú kó o lè sọ. Ah, sórí tá a bá gba ilẹ̀ náà, kò nídìí kan fi ẹ́ ṣe governor àbí kan fi ẹ́ ṣe director kìíní kan náà o. Sórí gbogbo nǹkan tí ìwọ bá ń ṣe ní ilẹ̀ yẹn ẹ́ nítorí májẹ̀mú, ó máa máa lọ déédéé. Ah, ó máa ṣe rere gan. Àwọn ọmọ ẹ máa ṣe rere, àwọn ọmọ ọmọ ẹ máa ṣe rere. Ah, má tẹ̀lé àwọn olóṣèlú. Ah, má tẹ̀lé àwọn olóṣèlú. Àwọn olóṣèlú ẹ̀tàn ni. Ah, ojú gbogbo wa náà jà. Ẹ̀yin ẹ wo máa mi sìn yìí, ẹ wo bàbá olódò orin yín. Ṣé mo fúngbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ kìíní yìí kan, kìíní yẹn, ó ní Yorùbá ló kàn. Ó tún wá fi style, ó tún wá ra dẹ́gbẹ́ tó kò ní Yorùbá ló kàn, ó tún wá ní àwa ló kàn. Ìwọ àwọn èèyàn tó pariwo, ó tún wá dẹ́gbẹ́ tí kò ń bẹ́ẹ̀, ó wá ní èmi ló kàn. Ṣẹ́ni látìgbà tó dẹ̀ ti wà lórí òye yẹn, aláyé ń ṣiṣẹ́ fún rẹ̀ ni o. Òun kàn ti kò sí nǹkan tó kàn pẹ̀lú ilẹ̀ Yorùbá. Àǹkan tó ṣe máa ń yà mí lẹ́nu nìyẹn tí gbogbo àwọn ọba àgbààgbà gbogbo tẹ wá torí bọ abẹ́ ayéwé. Bọ́bọ́ yẹn ń ṣiṣẹ́ fún rẹ̀ ní òun ló kàn. Ṣẹ́ni káàtì lọ́ wá dúró lórí pé èmi ló kàn ni ẹ kò bá tiẹ̀ ti dá, ó tiẹ̀ ti wá sọ gbogbo ẹ̀ dídẹ nìkan ló mọ̀ sí. Ó ti wá bá everybody. My sister, my brother, my mother, my father, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa. Orílẹ̀-èdè wa máa fine gan o. Àyè orí nǹkan táwa rí o. Ah, ó máa tìǹgó gan, ó máa Ọlọ́run bùkún ilẹ̀ wa gan, ó máa tìǹgó gan. I want you to arise. Don't be scared, don't be afraid. It is our land. We can reoccupy it, because already our land is occupied, but we can reoccupy it. Yeah, we can do the best nation on earth, the most beautiful nation on earth. We can reoccupy it. Stop thinking or imagining that Nigeria can be good. Sórí tó bá lọ sí church ìjọ Sunday, tó bá lọ, ìwọ ṣàrà mú òkò, kó mú òkò dání sínú àpò ẹ. Ìwọ tó bá lówó, lè ra catapult.
Tí pásítọ̀ àbí jíẹ̀ tó bá ń sọ pé ẹ let's pray for Nigeria, kó ti mọ̀ pé criminal, kó rọ ayé òkú, kó sọ àwùjẹ, kó ta lóko ń bẹ. Irú àwọn òkò tí David fi pa Goliath yẹn, tó bá dẹ̀ jẹ́ pé mùsùlùmí ni wọ́n, tó bá ti ń lọ sí jímọ̀, tí àfẹ́ bá ti ń sọ fẹ́ pé ẹ Nàìjíríà, Nàìjíríà, kó wá má tà yẹn lóko, because ó lè wé láwà ní òkò yẹn ò ní mú àwùjẹ, kó wá kòbókò gidi, kó wá mọ́ lẹ́ẹ̀kẹ́. We have absolutely nothing to do with Nigeria. We are Yorùbá. We are sons and daughters of Oòduà. We are sons and daughters of Káàárọ̀ Òjìrè. Ẹ̀gbá ni wá, Ọ̀yọ́ ni wá, Àwórì ni wá, Ifẹ̀ ni wá, Ìjẹ̀ṣà ni wá, Èkìtì ni wá. Bá a ṣe wà ní bá a ṣe wà káàkiri nìyẹn. Òkun ni wá. Bá a ṣe wà káàkiri nìyẹn. Bá a ṣe wà káàkiri nìyẹn. We are sons of the land. We must occupy the land. We must have direct, direct access to the resources that God has blessed us with. We must be able to use the wisdom and grace that God has given our race to do one.
Mo máa bẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ẹ má tẹ́tí sí ohun tí àwọn ọ̀tá, ohun tí wọ́n ń sọ lásìkò yìí o. Nítorí pé wọ́n fẹ́ mọ àṣírí, wọ́n fẹ́ mọ ọ̀nà tí bàbá Akíntóyè àti Ìgbòho tí wọ́n fẹ́ gbé gbà ni. Kò yé wọn. Wọ́n ṣà ń gbọ́ wípé wọ́n ń pariwo oṣù yìí ni, oṣù yìí ni, oṣù yìí ni. Àwọn ń wá láti pé nítorí pé bí a ṣe ń ṣe tẹ́lẹ̀ ó ti wá yàtọ̀ ń sìn. A ṣe bẹ́ẹ̀ mọ́. Ọ̀nà ọ̀tọ̀ láti wá ń gbé gbà ń sìn. Kò wá jẹ́ kó yé wọn mọ́. Ìdí nìyẹn tí wọ́n fi lọ ń sọ pé irọ́ ni bàbá ń pa, wọn ò ṣe rally kankan, wọn ò ṣe kinní kan. Ẹ má listen sí wọn o, kò yé wọn ní o. Ohun tí wọ́n fẹ́ mọ̀, ohun gangan tí wọ́n fẹ́ mọ̀, wọn ò mọ̀ mọ́, kò yé wọn mọ́. Wọ́n wá ń wá ọgbọ́n àrékérekè tí wọ́n máa fi ráyè wọ center yẹn gangan gangan gangan. Kò dẹ̀ sí ààyè yẹn fún wọn mọ́. Nítorí pé wọ́n ti mófo. Wọ́n ti ṣe kíni, wọ́n ti mófo. Ẹ má jẹ́ ká listen sí wọn o. Bàbá ti sọ, wọ́n ní ọ̀rọ̀ ìkéde yẹn, wọ́n ní ó máa dé bí olè lóru ni. Ó máa ṣe kíni, ó máa dé bí olè lóru ni. Òmìnira tá a dẹ̀ ń sọ yìí kò ń ṣe ọjọ́ tí a bá bẹ̀rẹ̀ lẹ́ máa retí pé bóyá ọjọ́ yẹn náà ní ká gbà o. Ṣùgbọ́n àsìkò tí a máa gbà lélẹ̀, ṣùgbọ́n pé torí pé o ò mọ date, o ò mọ ọjọ́, ìwọ má fi ìyẹn, má fi da platform tí o bá wà, má fi dàrú. Pẹ̀lẹ́ o Ọdúnladé. Ẹ já tiẹ̀ fi àwọn ilé kalẹ̀, àwọn aláìníṣẹ́. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá lọ, kò yé wọn ní o. Ara nǹkan tí mo sì ń sọ ní leléyìí o. Ẹ rí i pé kò yé wọn bẹ́yẹn. Wọ́n tún wá ń wá ọgbọ́n àrékérekè láti fọwọ́ ìrìn wa láti lè mọ bó ṣe ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń sìn ló ti lọ ń darapọ̀ mọ́ ẹgbẹ́ Ìfẹ́lódùn ọmọ Yorùbá tí àṣírí wọn dẹ̀ ti ń tú. Bí ẹ darapọ̀ mọ́ ẹgbẹ́ Ìfẹ́lódùn ọmọ Yorùbá jù bẹ́ẹ̀ lọ, ẹ lè rí àṣírí yẹn. Àṣírí tí ẹ fẹ́ mọ̀ yẹn, ẹ lè mọ̀. Ọ̀gá Ọdúnladé, ó dẹ̀ lọ Ìbàdàn kó lọ gba Àwọn èèyàn ẹ tó wà ní ọgbà ẹ̀wọ̀n, kó lọ gbà wọ́n kalẹ̀ ńbẹ̀. So ẹni tí Ọlọ́run fi iṣẹ́ rán, ẹ fi ń lẹ̀, ẹ jẹ́ kó ṣe é. Kò dẹ̀ sọ pé ó sóun, kò sọ pé ó rẹ̀ òun. Wọ́n ìtorí ẹ̀, wọ́n lé bàbá oní bàbá, wọ́n lé sẹ́yìn odi. Kò lè gbénú ilé ẹ̀, kò lè ṣe kankan. So síbẹ̀síbẹ̀ kò sọ wípé ó sóun náà, kò sọ wípé ó rẹ̀ òun. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ọ̀dọ̀ Onítìrí lẹ̀ ń lọ, á dín yín lọ́wọ́ náà. So ẹ má kọ̀ tẹ̀ wá sórí platform tiwa kẹ́ tó wá máa jam toro ẹnu. Ẹ lọ máa tẹ̀lé ìyá yín. Tó bá jẹ́ ìyá yín náà ló gbà á, good. Ẹ ní lé wa kúrò ńbí. Tó bá dẹ̀ jẹ́ àwa náà la gbà á, à ní lé yín kúrò ńbí. Torí pé àwa rí yín bíi pé àìmọ̀kànmọ̀kàn ló ń bá yín jà. Ṣùgbọ́n ìyẹn ò kan àwa. Ibi tá à ń lọ this time around, ibẹ̀ la focus. Wípé bóyá wọ́n ń jáde fún yín, ó máa ń fún yín ní agbára. Ẹ rí i pé kò sí anybody tó ń dá yín lóhùn mọ́ ǹsìn. Ẹ̀yin àti 2 by 2 yín. Mo dẹ̀ gbàládùra pé ohun tí wọ́n fi, tán fi bò yín lójú, tí ẹ fi tẹ̀lé, tẹ́ ẹ fi gba ojú ọ̀nà, ọba mi Èdùmàrè á bá mi là yín lójú padà. Tẹ́ ẹ mọ ọ̀nà òtítọ́ àti òdodo. Lẹ́ẹ̀kan sí, a kú ojú lọ́nà. Bí olè lóru ni o. Àsìkò kásìkò tí bàbá bá announce, ó yá nìyẹn o. Bàbá ti sọ, wọ́n ní nínú ọ̀rọ̀ bàbá ta play lẹ́ẹ̀kan. Bàbá ní wàá dúró síwájú ilé ẹ tí wàá ti máa ṣe rally ẹni. Pé bóyá a ṣẹ̀ ń rent mọ́tò, à sọ pé gbogbo wa ń lọ Èkó, àbí à ń sọ pé à ń lọ Ìbàdàn, àbí à sọ pé à ń lọ Àkúrẹ́. Wọ́n ní kò ní sí yẹn mọ́. Wọ́n nílé yìí, wájú ilé ẹ, ni wàá ti máa ṣe rally ẹ jẹ́jẹ́. Nínú àdúgbò ẹ ni wàá ti máa ṣe rally ẹ. Wọ́n ní kì í dẹ̀ ń ṣe ọjọ́ kan, kò ń ṣe ọjọ́ méjì, kò ń ṣe ọjọ́ mẹ́ta. So ọba mi Èdùmàrè á gbalẹ̀ wá fún wa o. A ní bógun lọ o. Ọwọ́ ayé ò ní tẹ̀ wá o. Ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ wá. Agbára àṣẹ Èdùà. Àjọ máa, àtèmi àtẹ̀yin, àjọ máa délẹ̀ lérí ni o. A tún ní sọ ẹ̀mí wa ò tún ní sọnù mọ́ sínú ìrìnàjò yẹn lágbára àṣẹ Èdùmàrè. Àṣẹ́gun. Ètò tí tèní ẹ̀ ní rí jù báyìí. Kó tó di ní alẹ́ tàbí àárọ̀ ọ̀la, a tún ní message nítorí pé a ní èèyàn pàtàkì tó fẹ́ bá wa sọ̀rọ̀ lórí program. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti tẹ́tí sí wa. A mọ̀ lóore o. A mọ̀ lóore. Àwa la máa wá, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ni a sì máa máa bá agbára àṣẹ Èdùmàrè. Àṣẹ́gun o.
Koiki Media will bring in the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I They never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ.